Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àyè gbẹ̀gùn mọ̀, ó rán ní sẹ́fọ̀ òdù. Àyè gbatápàtà wọn kọ́lé ìgúnnu, oníkálukú wọn ṣeré onídàgbàǹdàyà. Orílẹ̀-èdè tí ò sófin, ìjẹ̀yà ò sí. Abálájọ tó ní kálukú wọn sì wá wò. Àjànàkú, mo gbọ́ pé iléeṣẹ́ MultiChoice wọ́n ti fowó kówó subscription fún DSTV and GoTV. Kí ló dé? Ẹ̀ẹ̀kẹta ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ ẹ máa fowó kún kínní ọ̀hún nìyí níwọ̀nba oṣù péréte síra wọn. Bí iléeṣẹ́ yìí ti ṣe ń ronú kò tiẹ̀ yé èèyàn mọ́. Ó jọ ń pẹ́ ẹ ti yó ni tẹ́ ẹ fi ń wógun bẹ́kùnbẹ́kùn. Àì wọ́n ti ní kò sẹ́bi lọ́wọ́ ẹni ó jàmàlà tí ò fọwọ́ mẹ́bẹ́ ni ó fẹ́ràn nọ́mọ̀ lọ rò fọ́ lóye á dá lẹ́bi. Tó bá ṣe péjọba orílẹ̀-èdè yìí gbájúmọ́ ohun tó yẹ wọ́n ó gbájúmọ́, ọ̀rọ̀ yìí ò lè dùn wá rárá. Mẹ́bí bó ṣe wo ní kálukú níṣe ń lo agbára tó lórílẹ̀-èdè Nàìjíríà. Tí kì í bá ṣe tọmọdé, torí àwọn mọ̀jẹ̀sí tó fẹ́ràn àti máa wo cartoon, kí ni irú wa fẹ́ fi iléeṣẹ́ yín ṣe? Níbo ni irú wa ti ráyè àti nagi mú sójú móhùnmáwòrán? Torí àwọn ọmọ ló ṣe ká wa lára. Ẹni à ń wò kì í wòran lọ̀rọ̀ èmi Àjànàkú. Tẹ́ ẹ bá fi lé tèmi, ẹ ò ní pẹ́ padà sórílẹ̀-èdè South Africa.
Bí tẹnìkan ò bàjẹ́, tọ́mọ ẹlòmíì ò lè nítumọ̀. Wọ́n ti gbà fún StarTimes náà nìyẹn, káwọn ó yà take over kíá, because àwọn eléyìí, DSTV and GoTV, wọ́n yó wọ́n yàyọ̀ pọ̀rọ̀ lórí old film wèrè tí wọ́n ń sò tí ò sì bá àwọn èèyàn lára mu. Àkókò ti tó tá a sọ̀rọ̀ gbá wọn létí.
Mo ní ṣé kò yani lẹ́nu pé premium tí wọ́n ń ṣe lórí DSTV látòrí 29,500 tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ó sì ti fò fẹ̀rẹ̀, ó di ₦37,000? Kí ló dé? Sẹ́ẹ̀ fẹ́ pa wá ni? Compact Plus tí wọ́n ń ṣe subscription ẹ̀ ní 19,800 tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn di ₦25,000 lójijì. Ẹ̀gbọ́n náà, ṣé wọ́n fẹ́ pa wá ni? Compact látòrí 12,500, ìyẹn di 15,700. Ó jọ ń pẹ́ ẹ ti mọtí yó. Confam látòrí 7,400, ìyẹn di 9,300. Sẹ́yìn lẹ fẹ́ kọ́ mọ orílẹ̀-èdè yìí ó sì kú ni. Pàdé látòrí ₦2,950, ìyẹn di ₦3,600. Ẹ wòye tí wọ́n fi ń sanwó GoTV náà. Kí lóhun tó dé o? Sógun láyé ni. Super Plus lórí GoTV látòrí 12,500, ìyẹn di 15,700. Kí ló dé? Ordinary Super látòrí ₦7,600, ó di 9,600. Max sí gbogbo ayé ń complain lé lórí, ìyẹn fò fẹ̀rẹ̀ látòrí 5,700, ó sì di 7,200. Ẹ lọ wòye tí wọ́n ń ṣe Jolly pẹ̀lú Ginger Smolly, ó ti dohun tá a lè subscribe. Mo gbọ́ pé wọ́n ti ń ta GoTV and DSTV. Ọ̀pọ̀ ló ti ta GoTV àti DSTV decoder tí wọ́n ní, tí wọ́n ti lọ ń fowó wọn ra flash drive, tí wọ́n sì ń gba fíìmù àtorin lóríṣiríṣi sórí wọn. Ó jọ pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yín ní ò mọ̀ wò tó bá yá. Àṣepẹ́ni tó bá fẹ́ wo bọ́ọ̀lù Arsenal, irú wọn ò láǹfààní àti san ₦200 mọ́. Níbo la wá ń bálé ayé wa lọ, gbogbo ọmọ Nàìjíríà? Wọ́n á sì wò sùsù, wọ́n á fi kún owó subscription láì ní bẹ̀rù ẹnìkan lórílẹ̀‐èdè yìí. Àsìkò sì ti tó kíjọba ó bá wa dá sí i. Àti ẹ̀tún ń gbọ́ pé DSTV ti dọ̀wọ́n gógó, wọ́n ló ti dọgọ́rùn-ún ẹgbẹ̀rún, ₦56,000 la gbọ́ tí wọ́n ń ta GoTV náà.
Tá a bá lè gbé ìgbésẹ̀ akínni kí gbogbo wa ó dẹ́yẹ sí wọn, ká má subscribe mọ́, ká dẹ́yẹ sí wọn, kò sẹ́ni tí ó kọ wọn tí wọ́n fi padà sí orí old amount tí wọ́n ń ṣe. Kí ló le tó bẹ́ẹ̀ lẹ́sùn wòran ẹ̀ tí ẹ̀ rò pé kò ń ṣe gbogbo ìgbàlà nínú.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Kò burú o. Ohun tẹ́ ẹ fẹ́ ní pọ́jọ́ ọdún Kérésì nìkan láwọn mọ subscribe fẹ́ bí. Ìjọba múlé ayé le koko fún wa, kò síná, kò sómi. GoTV pẹ̀lú DSTV tá a tó fi ń pàrònú rẹ lẹ́ni kò sáàyè fún wa láti wò wọ́n mọ́. Ẹgbọ́n náà, ìgbà wo làwọn tí ń ta data, ìgbà wo ni wọn ò ní fi kún owó wọn? Àwọn ọmọ orílẹ̀-èdè yìí ti wọ́ gà o. Ohun tá à ń fojú rí lórí fóònù ìléwọ́ Ó ti tó wàá wò bí ìran ẹni tí ò ní data sóò nìyá lè jẹ lórílẹ̀‐èdè tá a wà yìí. Bẹ́ẹ̀ bá fẹ́, ẹ lè kó gbá yín wọlé, kò túrun olókan lára tiwa. DVD players ń bẹ lórí igbá lọ́jà, sì lè lọ́ọ́ rà wọ́n. StarTimes ń bẹ lọ́jà, wọ́n wẹ́ni tó lè bá wọn dùnàdùrà. Ẹ jẹ́ lọ sọ́ra, ẹni tó wà lórí ìdùbúlẹ̀ kì í ṣubú, ẹni tí ń bẹ lórí ìnàró ni kó lọ sọ́ra. Sẹ́ni ó ti yó kì í sọ pé kómi ọkà ó má ti rí. Ìran àgbẹ̀ tó tuṣu tó tu kókò tó lọ bá gbàgúdá jẹ́, tó lóun ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa roko mọ́ ohun tóun ó jẹ gbọ́ná, talẹ́ni tí ń tanra wọn. Báwo la ṣe fẹ́ diṣu mẹ́ta lókun tí méjì ò sì ní kọrí sójú kan náà? Ẹ dákun, ẹ ṣàlàyé. Fúnra lára ẹni tó fi tábà ló para ẹ̀ lẹ́kún. Obìnrin tó jẹ inú ọkọ tó fẹ́ ò lè dùn, àmọ́ ṣe ni inú orogún ó máa dùn ní yọ̀gbàyọ̀gbà. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé, ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀mọ̀ wọ́n lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Àgbọn olóko sani mí, bàbá tí sojú alábòsí kàṣà ń gbòà.